Ọlọ́run alágbára, báwo mo ṣe fẹ́ sọ̀rọ̀ mi sí báyìí? Ọlọ́run má jẹ́ kí n dáràn at this my age. Ta ló fẹ́ bá mi gbọ́ pé mo tún lóyún? At 65, kí ni mo fẹ́ fi ṣe tí mi dẹ̀ wò pé mo ti wọ menopause? Ah! Kọ́lọ́run má jẹ́ kí bàbá lábúlé kó fi tiẹ̀ báyé mi jẹ́. Ó kàn máa máa tú sí, á máa tú sí, á máa tú sí. Ah! Olúwa Ọlọ́run mi ò ṣàánú fún. Ah! Jẹ́ kí n tiẹ̀ wá pé wèrè ara mi, kí n jẹ́ kó mọ nǹkan tó ṣe. Ah! Ọlọ́run mi, ọmọ mi ò gbọdọ̀ mọ̀. Báwo mo ṣe fẹ́ sọ fún wọn? Ẹ́? Báwo mo ṣe fẹ́ sọ fún wọn? Ah! Olúwa ṣàánú mi o.
Sọ̀rí ilẹ̀ Yorùbá, ọmọdé máa ń níbọ̀wọ̀ fágbà ni. Bó bá ti rí ìyá rẹ̀, ó sì dọ̀bálẹ̀, ó sì kí i pé mọ́mí, ọkùnrin yóò dọ̀bálẹ̀ sọ́yọ́, obìnrin yóò sì kúnlẹ̀, yóò kí ìyá rẹ̀. Bó bá ti jí láàárọ̀, sọ̀rọ̀ mi ti yé ọ. Sọrí eléyìí, sọrí bàbá rẹ̀ tí sọmọ mi. Nígbà mo bí i, inú mi dùn torí mo lọ wà kọsẹ̀jayé rẹ̀, wọ́n jẹ́ ó yé mi pé olóríire ọmọ ni. Ọmọ dáadáa ni, ọmọ gidi. Ah, fóònù mi ríngì, ọ̀ndán. Jẹ́ gbé pé, ah, sọ̀rí ọba ń gbé pé yìí o. Wọ́n jù gbọ́ pé mi ni mò ń sọ̀rọ̀, ọba ń gbé wá. Dúró, dúró.
Hello, bàbá lábúlé. Ah, wọ́n mo gbọ́ lèyí tó sọ ń sìn. Má wulẹ̀ gbé fọ́mọ yẹn, má sọ fún pé má gbé fún, kó sọ fún ẹ, kó sọ fún mi pé ò sí nílé. Wò ó, mo gbọ́ gbogbo nǹkan tó sọ, mo gbọ́ bó ṣe ń bá ọmọ yẹn sọ. O ò dá mi lóhùn àbí? Èmi ò ní kó dá mi lóhùn o. Ṣùgbọ́n ṣórí nǹkan tẹ́mi fẹ́ sọ fún ẹ ni pé ṣoré lèyí tá a ṣe lóṣù tó kọjá, ó ti doyún o. Mo gbọ́ gbogbo nǹkan tó sọ, mo gbọ́ bó ṣe ń bá ọmọ yẹn sọ. O ò dá mi lóhùn àbí? Èmi ò ní kó dá mi lóhùn o. Ṣùgbọ́n ṣórí nǹkan tẹ́mi fẹ́ sọ fún ẹ ni pé ṣoré lèyí tá a ṣe lóṣù tó kọjá, ó ti doyún o. Ṣé o mọ̀ pé mo dẹ̀ máa ń sọ fún ẹ, wàá máa tú sí, wàá máa tú sí, wàá máa tú sí, wàá máa sọ fún mi pé o lè jẹ, o lè máa lo àwọn rọ́bà, o lè ṣe kinní kan. Ó ti doyún sí ọ. Gbogbo èrò ọkàn ni pé a ti wà ní menopause, wípé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n sìn mẹ́wàá ti ṣẹlẹ̀. Mo kàn rí pé inú ńlá mi, mò ń bì, mò ń ṣe gbogbo ẹ̀. Mo lọ sí hospital, mo complain. Wọ́n test mi, wọ́n ní kò sí nǹkan kan. Later wọ́n ní kí n lọ ya ultrasound. Ultrasound tí mo yà ló jẹ́ kí ó yé mi pé 3 weeks pregnant, ó ti wà ní ọmọ ẹ, ọ̀sẹ̀ 3 ni ó ti wà nínú mi báyìí o. Tá bá ṣe máa ṣe, mo mọ̀ pé òun gbọ́ mi, ṣó ti gbọ́? Tó bá wù ẹ́ kó sọ̀rọ̀, tó bá wù ẹ́ kó má sọ̀rọ̀.
Orí rẹ̀ ọ̀dà láì, ọmọ rádaràda. Ọ̀ka ìjàre ọmọ mi. Sorry. Ìtàn wa ń bí tá a fi rọ̀ sí, a mú lọ́jọ́ míì, a tún gbé, a gbé lọ́jọ́ míì, a gbé. Mọ̀ wọlé lọ, wọlé lọ ń tiẹ̀, wọlé lọ, ọ̀ka, wọlé lọ, wọlé lọ.
Ó mà wá ga o, ọ̀rọ̀ yìí lágbára o. Ṣé kí n pè ìyàwó ẹ̀? Bóyá kí n tiẹ̀ polówó Àríkẹ́. Ọmọ yẹn ẹlẹ́nu ni, ẹnu ẹ̀ pọ̀. Ah, ẹnu ọmọ yẹn pọ̀. Kí má lọ máa fi ra mi wọ́lẹ̀, kí má lọ máa fi ra mi pa. Ṣé ìgbà tí mo bá sọ fún un, ó jẹ́ pé méjì obìnrin ò máa dénú. Bó tiẹ̀ tún wá fẹ́ jẹ́ wípé kó pé méjì. Ṣá máa wò pé pẹ̀lú ọjọ́ orí mi, pẹ̀lú adúrú mi.
Ẹ dúró, irú ọ̀rọ̀ burúkú rádaràda wo lè ń sọ lẹ́nu ẹ?
Oyún, oyún, oyún. Ńgbà ọmọ tí mo bí inú gan tó ń gan ò gbọdọ̀ sọ pé òun ti lóyún. Ká tó wá sọ páńbẹ̀lẹ̀ bẹ̀lẹ̀ tẹ irú mi ní wàá sọ pé mo fún èèyàn kan lóyún. Torí ẹ mo rán ọmọ kéékèèké tí wọ́n máa ń ṣe sí mi tí mo sì ṣe sí wọn. Mo á wò pé wọ́n ti dàgbà, ó sì ti ṣe kíní pé ká mọ̀ tún ṣe, ká mọ̀ tún ṣe, ọwọ́ á lọ dóyún. Irú oyún rádaràda wo ní ń dà ọ́? Sọ́mọ mi gbọ́dọ̀ gbọ́. Sọ́mọ mi gbọ́dọ̀ gbọ́. Ah! Ó máa lágbára, irú rádaràda wo leléyìí? Nǹkan bẹ, nǹkan bẹ lẹ́kọ̀ọ́ yìí o. Ah! Ọyún, ọlóyún. Ai, ìwọ lọ mọ̀ jàre, bá rádaràda ẹ kó.
For more of our video, click on subscribe and notification bell.